Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful and beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, to share, and subscribe, and hit on that notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please note the regretful comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹgbẹ́ sọ yẹ káàntì Ajára lóyún? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Àwọn kan sọ wípé kí ni offence nínú rẹ̀ wípé tó bá lóyún? Àwọn kan ní kò yẹ kó lóyún. Ẹ jẹ́ ká wò ó. Ìwọ gangan ni wàá bẹ́ ni wàá mọ̀ bóyá ó yẹ káàntì Ajára lóyún, bóyá kò yẹ kí wọ́n ní. Bọ̀ tí wọ́n bá tiẹ̀ ní, ó yẹ kí wọ́n lọ́dọ̀ gynecologist, kí wọ́n lọ béèrè àwọn complications tó wà. Ẹnìkan ní ṣe bí wọ́n ti bímọ rí, condition kan òun ló jẹ́ kán bí ọmọ yẹn kú ní ìgbà yẹn. Under normal circumstances, bí irú àǹtí Ajára ṣe wà yẹn, wọ́n ò ní normal uterus, ṣùgbọ́n wọn ò ní ní normal pelvis. Wọ́n ní platypelloid pelvis, bean shape, ṣe ẹ kíní tó ṣe pẹ́kútú báyìí, tí ojú pẹ́kútú báyìí lọ, tó jẹ́ pé ó ṣe bean shape, òun ní eegun ìdí wọn yóò rí. Ní èyí tó jẹ́ pé ní àsìkò tí ọmọ bá ń dàgbà, tí ọmọ fẹ́ kúrò nínú eegun ìdí, under normal circumstances, tí oyún bá ti pé 12 weeks, oṣù 3, òun ni yóò dédé dé ibi eegun ìdí. Títí irú àǹtí Ajára, tó bá pé oṣù 3, yóò ti kọjá eegun ìdí dáadáa, nítorí tó jẹ́ pé pẹ́kútú báyìí òun ni eegun ìdí wọn rí. Tí oyún bá pé oṣù 5, ó yẹ kó dé level of umbilicus ní ibí yìí. Kátẹ̀ wá gbà pé ìbejì náà ni, yóò fi bí one finger kọjá level of umbilicus. Ṣùgbọ́n tirú àǹtí Ajára, nígbà tí wọ́n bá fi pé 20 weeks, oyún oṣù 5, oyún wọn yóò ti gòkè, yóò ti gòkè, nítorí tó jẹ́ pé kò sí space ní ibí yìí tó jẹ́ pé ọmọ yóò fi dàgbà. Then tẹ́ bá wo irú àǹtí Ajára, ó lè jẹ́ pé bóyá ọkùnrin tó ní oyún yẹn ń sìn, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ní oyún, bóyá èèyàn tó ga ni. Ṣẹ̀dẹ̀ mọ́ pé ìsídà kí ọmọ kó mú genetic ìyá tàbí kó mú títí ti bàbá. Ṣùgbọ́n nínú wípé dwarf títí tàǹtí Ajára, ó tún wà a little bit exaggerated. Chronic wà ní, ó wà a little bit exaggerated. Tá a bá ní oyún, tí oyún bá ti ń wọ nǹkan bíi 36 weeks, yóò dé ibí yìí. Nígbà tí ó bá fi pé 38 weeks, yóò ti dé ibí yìí. Bí oyún wa yóò ṣe rí nì. Ẹ wá rí i pé ìdí ọmọ eléyìí kò lè flex dáadáa ni. Ìdí ọmọ yóò ti máa press ibi diaphragm wa níbí yìí. Lọ́dọ̀ títí tàǹtí Ajára, nígbà tó oyún wọn bá fi pé oṣù 6, kò ní sí space kankan mọ́ ní inú ikùn yìí. Àwọn ọmọ yẹn, ibo ló ti wá fẹ́ grow tí ó fi pé oṣù 7, tí ó fi pé 8, tí ó fi pé 9, tí yóò fi lé 2 weeks? Then lẹ́yìn yẹn, nítorí tó jẹ́ pé wọn ò tí ì débì kankan tó fi ń press ibi diaphragm wọn níbí, breathing yóò difficult fún wọn, nítorí tó jẹ́ pé tí ọmọ bá ti ń pé 37, 38 weeks, yóò dé ibi diaphragm wa níbí yìí, lightning yóò tún wá sọ̀kalẹ̀. Ìgbà yẹn náà máa ń sọ pé ikùn rẹ̀ já, tí orí ọmọ yóò wọnú eegun ìdí. Ṣùgbọ́n tí irú àǹtí Ajára, ó tiẹ̀ lè mọ̀ pé oṣù 6 dáadáa nígbà tí titi ẹ̀ yóò ti dé ibí yìí. Iye oṣù tó kù tí ọmọ yóò fi dàgbà, ibo ni yóò ti rí space tí yóò fi gbé? Astagfirullah liazim. Then ní ẹ̀yìn yẹn, tí ọmọ bá ń press ní orí diaphragm wọn ní ibí yìí, tó jẹ́ pé ó push lungs wọn sókè, ó push heart wọn sókè, báwo ni yóò ṣe difficult fún wọn láti mí? Another problem nìyẹn. Then irú èèyàn tán bá ní irú physique wọn, kódà ẹlòmíì kò kí ń ṣe dwarf, ṣùgbọ́n tí wọ́n kúrú, tí wọ́n ṣe kúnkúkú, táwọn ká wọn tí wọ́n kéré báyìí, wọ́n máa ń wà prone sí pre-eclampsia. Irú àǹtí Ajára, wọ́n máa ń, nítorí condition wọn tí wọ́n ní physical vascular genetic factor related to condition, genetic factor, nítorí tó jẹ́ pé wọ́n kúrú, eegun wọn, àwọn hormone kọ̀ọ̀kan wà tó wà deficient lára wọn, òun ló jẹ́ kí wọ́n kúrú bí wọ́n ti ṣe wà yẹn. Kíní yẹn yóò wá jẹ́ kán ní preeclampsia, ní èyí tó jẹ́ pé ìfúnpá wọn yóò ga, yóò jẹ́ kán ní protein urine, yóò sì jẹ́ kán ní oedema, tí gbogbo ọwọ́ wọn tí ó ṣe kúnkúnkúnkú, then àti ojú wọn. Ní ẹ̀yìn yẹn, nítorí condition wọn yẹn, if it is not well treated, ìgbà tí wọ́n ń sọ wípé wọ́n ní liver problem, definitely, definitely HELLP syndrome ni wọ́n ní. HELLP syndrome yẹn, It's a critical condition ní èyí tó jẹ́ pé ó máa ń jẹ́ kéèyàn ní hemolysis. Ẹlòmíì náà wà tó jẹ́ pé ó rí bíi titi tèmi báyìí, ṣùgbọ́n nítorí tó ní preeclampsia, wọ́n ní HELLP syndrome. HELLP syndrome yẹn, ó máa ń fúnyàn ní hemolysis tó jẹ́ pé destroying of the red cell yóò wá, yóò ṣẹlẹ̀. Liver enzyme wọn yóò wà abnormal, creatinine, urea, phosphorus, gbogbo rẹ̀ òní yóò sáà máa gbé red red wá. Then ní ẹ̀yìn yẹn, wọ́n wá máa ní low platelet, ní èyí tó máa ń jẹ́ kí kéèyàn kó bleed, tó jẹ́ pé all of a sudden gbogbo rẹ̀ yóò kàn sí ni. Under normal circumstances, ó yẹ kí àǹtí Ajára kó lọ béèrè lọ́wọ́ gynecologist pé, I want to be pregnant?" Then they will tell her the complications. Then wọ́n gba specialist tó jẹ́ pé wọ́n fi monitor rẹ̀, tí wọ́n fi wò wípé at this so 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 period, àwọn ṣe cesarean section, ọmọ wà nínú ìgò. Ọlọ́run yóò là wọ́n. But most of the time, if we have problems, let us go and be checking with our doctors kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní go move forward wípé a fẹ́ ṣe nǹkan kan. Ọlọ́run yóò là wọ́n, inshallah bi kudrat lai. It's just an awareness.